Ọkùnrin yìí bínú kọ̀yàwó ẹ̀ sílẹ̀, ó ní dókítà ọkùnrin ló gbẹ̀bí fún un. Ọkùnrin Fúlàní kan nípínlẹ̀ Katsina lẹ́kùn àríwá orílẹ̀‐èdè yìí ló bínú jáwèé ìkọ̀sílẹ̀ fún ìyàwó rẹ̀ lórí ẹ̀sùn pé ọmọbìnrin ẹni ọdún 14 ọ̀hún gba dókítà ọkùnrin láàyè láti gbẹ̀bí fún un lásìkò tó fẹ́ bímọ. Gẹ́gẹ́ bí ohun tá a fìdí rẹ̀ múlẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ọmọdébìnrin yìí ní ìṣòro díẹ̀ lásìkò tó ń rọbí tí kò sì tètè rí ọmọ inú rẹ̀ bí. Èyí ló ṣokùnfà báwọn èèyàn kan ṣe sáré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba kan kí wọ́n lè dóòlà ẹ̀mí òun àti ọmọ inú rẹ̀. Àìsí nọ́ọ̀sì obìnrin kankan nítòsí lásìkò tí wọ́n gbé ọmọbìnrin tó ń rọbí ọ̀hún débẹ̀ ló mú kí dókítà ọkùnrin kan tó wà lẹ́nu iṣẹ́ nígbà náà tẹ́wọ́ gbà á wọlé. Dókítà yìí gbìyànjú, bẹ́ẹ̀ ló sì rí i dájú pé ọmọbìnrin náà bímọ inú rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Wọ́n gbóhùn ìyá, wọ́n sì tún gbóhùn ọmọ rẹ̀. Kàkà tí inú ọkùnrin tó jẹ́ bàbá ọmọ tuntun náà ìbá fi ayọ̀ rẹ̀ hàn fún bí ìyàwó rẹ̀ ṣe bímọ inú rẹ̀ wẹ́rẹ́, ìbínú ńlá ni wọ́n ló fàyọ nígbà tó gbọ́ pé ọkùnrin ni dókítà tó gbẹ̀bí fúnyàwó òun. Ọkùnrin yìí kò sì ṣe méní kò ṣe méjì, ilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ ló mórí lé níbi tó ti lọ jáwèé ìkọ̀sílẹ̀ fún ìyàwó rẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.